From Arike Ade, Arike Ade Trending. Thank you. Thank you for this beautiful birthday gift. Oh. Yee. Thank you so much. This is so cute and pretty. Thank you so much. I appreciate this. God bless you. God increase your business. God prosper your business. Thank you so much. Thank you so much, everyone. God bless you. Thank you. Is this birthday going to end at all? All right. Thank you. Thank you, Zizi. From Zizi Am Fashion World. Thank you so much for this. I appreciate it. Èmi nìkan two bags. Whoa. Whoa. Ah, ah. Zizi. Whoa. Whoa. Thank you so much, Zizi Am. Thank you. God bless you. God bless you. God bless you. Thank you. I really appreciate this. Thank you so much. Thank you. This is from my beautiful sister, my one and only sister from another mother in the industry, my goddaughter, my friend, my love, my everything, Bimbo Success. I love you so much. Àbúrò bestie mi dẹ̀ tún ni. I love you too much, baby. Thank you for this beautiful cake. This is so beautiful. I love it. And I love my throw pillow. This is so beautiful. I love you. You know I love you anyways. Mwah. Love you. Thank you, Pretty. Thank you, Rachel. How beautiful. Ẹ máa lọ lo ogun jẹ̀díjẹ̀dí. Ogun jẹ̀díjẹ̀dí. Thank you, Pretty. Thank you, Rachel. How beautiful. Ẹ máa lọ lo ogun jẹ̀díjẹ̀dí. Ogun jẹ̀díjẹ̀dí.
It's your birthday. Many happy returns. And I wish you long, long life. I was sexy. Samson BP. Oh yeah. I wish you happy birthday. Happy birthday. I wish you happy birthday. Oh, many happy returns. I wish you happy birthday. I was sexy. Happy birthday. I wish you happy birthday. I wish you many happy returns. Ọwọ́ Olúwa ó ṣiṣẹ́ agbára, ìyanu lọ̀rọ̀ rẹ̀ ló yí ayé mi padà o. Orísun ìyè, orísun tí kì í gbẹ. Ọwọ́ Olúwa ó ṣiṣẹ́ agbára. Èmi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Èmi ò mọ̀ o, mi ò mọ̀ o, mi ò mọ̀. Mo ṣáà pé Jésù fẹ́ràn mi. Mi ò mọ̀ o, mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀ o, mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Ọba tó dá mi sí. Mi ò mọ̀ o, mi ò mọ̀ o, mi ò mọ̀. Mi ò mọ̀. Mo ṣáà pé Jésù fẹ́ràn mi. Bàbá gbọ́ pẹ́ mi gbà mo wà láàyè. Mama Festus. Bàbá gbọ́ pẹ́ mi gbà mo wà láàyè. Mama Priscilla mi ò. Òkú mi kò lè yìn ọ́ o. Onílé kòkòrò ní Lẹ́kì. Òkú mi kò lè yìn ọ́ o. Bàbá o. Bàbá. Kílẹ̀ pé Ìyábọ̀ ṣe. Kò ṣẹ̀yìn. Aláṣẹ First Prince World yìí. Kò ṣẹ̀yìn. Ojoojúmọ́ ló ń ṣoore. Kò ṣẹ̀yìn. Ojoojúmọ́ ló ń fúnyàn ló ń jẹjẹ. Kò ṣẹ̀yìn. Látọjọ́ tí mo ti rìn, mi ò, mi ò rí irú Ọlọ́run yìí rí. Mi ò látọjọ́ o. Látọjọ́ tí mo ti rìn. Ìyábọ̀ She's a jolly good fellow, for she's a jolly good fellow. And so say all of us. Hooray! And so say all of us. Hooray! And so say all of us. Hooray! For she's a jolly good fellow. For she's a jolly good fellow. For she's a jolly good fellow. And so say all of us. Happy birthday, Highway Sexy.
Okay, so I got another beautiful gift from my goddaughter, adopted sister, adopted daughter, my one and only Kudirat Omoguro. Yes, the Kudi Alagbo of Africa, number one. Meji. Thank you so much, darling. I appreciate this beautiful gift. I love you. I love you. Love you. All right, guys, this beautiful gift I cherish. Ọ̀rẹ́ mi ó dàpọ̀ tó nǹkan tí mo wá. Mo tún òkúta ló máa fún mi teddy. Ìwọ̀dẹ̀ lọ́lọ́run tó fún mi teddy. Nítorí pé you are my one and only bestie in America. Kò pé méjì. Ẹ́ ọmọ tó náà ọmọ pa olú ọmọ Bukky Success. Hey, ọ̀rẹ́ mi àtàtà. It's not Bimbo Success o. Bimbo Success ni àbúrò mi ni tó bá wọn kó máa jealous mi, okay? Bukky Success, I love you. Thank you. Ẹ kò ṣe lè nìkan kẹ má lọ máa fi pèsè torí teddy mo ṣe polówó tó tó iṣẹ́ rí èmi nìkan tán. Oh, look less, look less. But anyway, jẹ́ ká kí Bímbọ́ náà, Bímbọ́ náà try. Òun náà ó ṣàkọ́pì ọ̀rẹ́ mi, ó ṣàfẹ́ máa ṣe, ó ṣàfẹ́ máa fara ṣe àtàṣe pẹ̀lú ọ̀rẹ́ mi ká. Ẹ ó ṣàfẹ́ mi cake ta. Ẹ wá jẹ́ kọ́ ní cake ṣe. I love you, Bímbọ́. Love you, baby. Love you. Ó fún mi ní pillow náà. Love you. Love you. Gbàgbé, but Bukky the best.
It's B-Boy, the mix wizard.
Today is your beautiful day. We celebrate you. Àpọ̀nbẹ́pọ̀ rẹ̀, oníwà tútù, Ìyábọ̀dé mi, olójú àrẹ̀dẹ̀, Olúwafẹ́mi Phillips. Lóní mọ́ kí yọ, oníbàmí kí bàdé mi, mo gbélé ayé pẹ̀lú. Wàá ṣọdún mọ́dún, lọ́lá Ọlọ́run ọba, wàá pẹ́ láyé o, aládùúkẹ́ mi. Ìyábọ̀ ló ṣọjọ́ bí o, pretty mama mi, adára níwà ní, olójú àrẹ́dẹ̀ mi. Owó mama Festus, mama Priscilla Alájọkẹ́, happy birthday to you, wá ṣe púpọ̀ ọdún láyé o. Ẹ wá bá mi ká ládùúkẹ́ o, Àdùkẹ́ àdé mi, ọmọ ọlọ́jọ́ ìbí òní, wá ṣe púpọ̀ ọdún láyé. Ó yá gbéra nílẹ̀ o, mo ní ó gbéra nílẹ̀ o, mọ̀ rè kó mọ̀ yan fanda. Máa dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dùmarè o, ọba tó dá ọ sí tí ó jẹ́ yóò torí wọ̀rẹ́ ìnáwó sí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá ọ sí dòní. Happy birthday to you, lọ́lá Ọlọ́run ọba, wá ṣe púpọ̀ ọdún láyé. Ìyábọ̀ Òjó, adára níwà, àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin ni. Mo bá rẹ́rìn músẹ́, àmọ́ dánilọ́rùn ni. Ọmọ tí ó wẹ̀ tó ń dán, ajífọ́jọ́ gbogbo dára bẹ́ẹ̀ gbin ni. Adọ́gba délẹ̀, àbá ṣọ́ṣẹ́ dédé ara ni. Happy birthday to you, lọ́lá Ọlọ́run ọba, wá ṣe púpọ̀ ọdún láyé. Òṣèré orí ìtàgé tó lọ́gbọ́n tó mọ iye sani wọ, aláwàdà sani wọ, very caring and lovable, very accommodating, afẹ́nifẹ́re rẹ̀ sani wọ. Abiyamọ lọ́jọ́ ogún lé ní, abiyamọ tó ti ṣàjìyà nítorí ọmọ ni. Ìyábọ̀ olójú àrédè, oníwà tútù sani wọ, lọ́lá lọ́rùn ọba, wá túbọ̀ gbélé ayé pẹ́ o, onífẹ́ yìí ṣàṣe mọ́. Owó mama Festus sani wọ, mama Priscilla, àwọn ọmọ lórí ire ni tí ó dẹ̀ sọmọ yẹ̀yẹ́ láàrin wọn. Ó wá ní fojú sunkún ọmọ láyé, onírúngbẹ́ sọnù, onírúngbẹ́ sọnù bí ó ṣe bí ọmọ lọ́lá Elédùmarè. Ọmọ màmá wa lè Olúbùnmi Fẹ́túgà tó dolóògbé lọ́jọ́ sí. Kọlọ́run túbọ̀ délẹ̀ fẹ́ nire. Èèyàn rẹ̀ pàtàkì pàtàkì, olóríire ẹni ni.
Ṣebí pàdé rẹ ni onífẹ́ràn mi God bank pàdé mi dáadáa. Olúwafẹ́mi Phillips, ọmọ màmá Rainbow, ó ní kí n máa kí iyọ̀ dáadáa, ó ní kó gbélé ayé pẹ́, kó tún lò gígùn ẹ̀mí láyé. Ó lábẹ́òkúta sáré rẹ o, ọmọ wọn lábẹ́ Olúmọ sani wọ, ọmọ ẹ̀gbá mọ́lẹ́ ṣàbí, ẹ̀gbọ́n ọmọ Rólàndà, ọmọ wọmúwọmú lọ́rọ̀ ń ké, èyí tí ó bá kẹ́ wọmúwọmú ọ̀rọ̀ àgbẹ̀ lọ́ni lákẹ́jọ bí ọmọ asẹ́rin, ọmọ asẹ́ tí mú mi kíkan kíkan, ọmọ gbòǹgbò àkàlà sani wọ, ọmọ eréjògùn ọ̀la, ọmọ agbójó láwọ̀ ogun, ọmọ ọlọ́kà 16, ọmọ eléré lọ́fà, ọmọ màjọ méjì, màjọ gbẹ̀rú, màjọ gbẹ̀kọ, ìyẹn nílé rẹ̀ gangan. Ìyábọ̀ Òjó, ó ti sọdún eléyìí o, lọ́lá Ọlọ́run ọba, wá ṣe púpọ̀ ọdún láyé. Ó wá ní báwọn sọdún ìbànújẹ́ láyé, ọdún ayọ̀, ọdún owó, ọdún ìdùnnú, ọdún ìbùkún ló mọ̀ ń ṣe lọ́lá Elédùmarè. Ó wá ní fowó pé ìtàn láyé, àpadà sábúrò onídèbà wọ, aláṣẹ First Prince Limited ṣáni wọ, òṣèré orí ìtàgé ṣáni wọ, lọ́lá Ọlọ́run ọba, iṣẹ́ rẹ̀ wá nídìí iṣẹ́ mọ́ ẹ lọ́wọ́. Ìrìn àjò tó lọ tó nídé, Ọlọ́run ọba oníjẹ́ ó bá wọn lọ. Bó ti wá wù kí wọ́n pẹ́ láyé tó, onítọ́náwó sàré ọmọ. Ó wá nírántí ọjọ́ ìbí rẹ̀ kò bú sẹ́kún, omijé gbóná kò ní tọ́jú rẹ̀ bọ́ pòròpòrò lọ́lá Ọlọ́run ọba. Olúwafẹ́mi Phillips, ó ní kí n bóun kí iyọ̀ dáadáa, ó ní happy birthday to you Ìyábọ̀ Òjó, lọ́lá Ọlọ́run ọba. Àdùkẹ́ Adé mi àṣẹ plenty ọdún láyé.
Ọmọ òjò ni mò ń ké sí, happy birthday to you o. Mama Priscilla, ó sọdún ọdún èyí kọ́ bàdá ni wáyé jọ ṣe ní ìpàdé gbogbo rẹ̀ sáfẹ́fẹ́ rẹ̀. Ìwọ wáyé kú ní ewé rẹ̀ ó ti ìyá rẹ̀ ọmọ tó ní ọlọ́sìn ọba dáni wáyé. Ìyábọ̀dé o, ó rí o, aláṣẹ Royal House ló ní kó délé àwọn bàbá tó bí ọlọ́mọ, ó ní wọn lọ́mọ wọn lẹ́gbàá òmòrò lọ́kà, ọmọ Lísàbí ní ọmọ gbòǹgbò.
Auntie Tola. Oh, this is beautiful. Oh.
Oh.
Thank you so much.
You know this.
Let me help you.
Oh, you want to do it
Oh, this is so beautiful.
Oh, oh. I'm here now. Oh, Hey, the money's upstairs.
Oh, mommy, no one.
And I said I was paying you, give it back. And I said I was paying you, give it back. Oh, again?
No, this is hers. That was
Oh, yeah, you gave the other one to me. Oh,
yes, yes, yes. I told her I needed it. I would love, and I got my mic finally. Oh. This is my mic that I've been looking for for TikTok.
I don't know what color they gave you.
So yeah, this is red, I think.
I actually have pink if you want pink.
Oh, yeah, it's brown.
Nice.
So.
I like this.
Yes, what's up? How you doing?
Lift it, lift it. Let me help you carry it. Then you can do the lifting.
I love it.
Yeah, you do the lifting. Okay, yes, now I'll show you.
Yeah. Yo, Yeneze. Yeneze. Yeneze.
You know.
Yeah, we'll have this. She'll give me this.
I love you, Nela.